Yẹmí o, Ọlọ́run bàbá lọ́lá o, ìyèrè o, omi yè ẹ ìyèrè.
Ọkọ mi ṣiṣẹ́ ìrànṣẹ́ náà ni lọ sí Ìbàdàn. Bíbọ̀ tán ń bọ̀ ní mọ́tò wọn bàjẹ́ lọ́nà náà ń tì sẹ́gbẹ̀ẹ́. Mọ́tò míì tó ń bọ̀ pẹ̀lú eré ńlá òun ló gbá ọkọ mi. Ọjọ́ 9 oṣù kẹrin yìí ló pé 19 years èyí tó ti kọjá lọ.
Ìgbà kẹta rèé tí ètò yìí máa wá sétí òkun nínú oṣù yìí. Mo sì fẹ́ kẹ́ rí màmá àbèjì etí òkun, màmá tá a pàdé létí òkun nígbà tí ètò yìí pé ọdún 4 gẹ́rẹ́gẹ́, tá a bá màmá náà nínú ilé tí ò bára dé, tí ìjíṣẹ́ kápánu lé wọn lọ. Ṣùgbọ́n Ọlọ́run ọba ti ṣe, wọ́n tún lé náà ṣe, wọ́n tún ti gbalé fún màmá. Ilé tán gbà fún wọn yẹn, iwájú bẹ̀ gangan la ń lọ.
Kasnati kọjá ilé. Ó kọjá ilé tó. Ayé fọwọ́rọ́. Ọlọ́run gbà fún ara mi, ká má parọ́.
Ìrìn àjò sétí òkun apá kẹta. Apá kìíní bẹ̀rẹ̀ lọ́jọ́ 4 nínú oṣù kẹrin. Apá kejì wáyé ní ọjọ́ 10 nínú oṣù kẹrin. Èní ní ẹlẹ́ẹ̀kẹta tí ètò yìí wá sétí òkun nínú oṣù yìí. Màmá wa tá a pàdé létí òkun, ìyá àbèjì, adúpẹ́ púpọ̀ lọ gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú tẹ́ ti di àánú fún màmá náà. Ilé tí màmá náà ń gbé tẹ́lẹ̀ lọ́jọ́ tá a rí wọn, wo bílé náà ṣe rí.
Síbẹ̀ kò fi yín ṣeré. Ẹ kú àdúró tí o ẹ ṣe. Ó dúpẹ́ ṣe. Ẹ ò ní ṣàṣetì.
Ẹ wá wo ilé tán ti gbà fún màmá báyìí.
Onírè tó pọ̀ tó pọ̀. Adùn rẹ̀ adùn rẹ̀ pẹ́tẹ́. Fẹ̀yìn olólùfẹ́ alátìlẹyìn Kasnati ní tilẹ̀ tó.
Gbogbo yín pátá ni mo kí o. Gbogbo Celestial Worldwide, gbogbo aláàánú káàkiri, àtàlájì àtàlájà, mo kí ọmọ Plenty, Queen Adasa, mo kí gbogbo àwọn olólùfẹ́ Kasnati títí dórí wòlíì Títílayọ̀, ọkùnrin kan tọ́lọ́run mọ̀, ìyàwó Táíwò Òjìkùtù Èjìrẹ́ Òyìnlákì. Èní wá jẹ́ ọjọ́ bíi wòlíì kan, Babalọ́lá Olómi Ìyè, wòlíì tí wọ́n bí ní ọjọ́ 25 nínú oṣù kẹrin ọdún 1904. Ká ní Joseph Ayọ̀ Babalọ́lá wà láyé ní ìní náà bá pé 120 years. Èní ní ìgbà kẹta tí ètò yìí sì wá síbí. Mo wá dúpẹ́ lọ́wọ́ arábìnrin kan, Mọ́táyọ̀ Ìyá Àbẹ́ta. Àwọn náà fi 150,000 wọ́n fi ránṣẹ́ sí màmá pé tẹ́ ẹ bá fẹ́ wá síbẹ̀, fún wọn lówó yẹn. Wọ́n tún bá ara aṣọ ká fáwọn èèyàn. Ẹ máa tó rí màmá wa, wọ́n fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Mo tún ń retí màmá ẹlẹ́yin láyọ̀bọ̀ lórí ètò yìí lónìí. Èní ọjọ́ 25 nínú oṣù kẹrin. Ṣe é ti rí fídíò ọmọkùnrin kan tá a pàdé ní Ṣàpọ́n, Daniel Fábíyì, ẹni tí pèníjà ojú ń dà láàmú, tábùrú ẹ̀ ń lọ sí BBHS, Baptist Boys High School? Mo dúpẹ́ lọ́wọ́ àwọn Old Student Association Baptist Boys High School, wọ́n ti dìde àánú fún ọmọkùnrin yìí. Mo tún dúpẹ́ lọ́wọ́ ọkùnrin kan tí Ọlọ́run mọ̀ tó ti fi 300,000 ránṣẹ́ pé kí n fún ọmọkùnrin yẹn. A máa bẹ grandma ẹ̀ wò láìpẹ́ yìí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sétí òkun. Olóhùn agbérin tó ń fa gbogbo etí mọ́ra, ṣètò bí ẹni orí ẹ̀ yàtọ̀. Onígòjé ìgbádùn tẹ́nìkan kì í gbọ́ kó má tàdírékè. Tẹ́ ẹ bá rí baálé ilé tó wọ níkà létí òkun, tẹ́ ẹ rí baálé ilé tó jí kò ń lé láago 5 àárọ̀, bó gbọ́dọ̀ da sẹ́ kò gbọ́dọ̀ bàjẹ́, ó dẹ̀ máa da fún gbogbo alágbára Ọlọ́run. Bí ìwọ náà bá lórí ọ̀fẹ́ láti wá sétí òkun ló ń wò yìí, ìwọ náà máa béèrè nǹkan tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ̀. Gbogbo ẹ̀yin aláàánú káàkiri àgbáyé lórí péèjì Kasnati Sugar, ẹ máa ṣe é. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ má gbàgbé ájíà ìyàwó bàbá wa lókè àgọ́ òwu, tó bá ti pé 40 days tí bàbá jáde ní obìnrin yẹn fẹ́ bẹ̀rẹ̀ ọjà. Ẹ máa bá wa ká lọ lónìí. Ta ló kó bàtà pamílẹ́rìn létí òkun? Ta ló kó bàtà pamílẹ́rìn létí òkun? Ẹ máa bá mi ká lọ. Kí ló dé tán fi kó bàtà pamílẹ́rìn? Ta ló ń jẹ́ pamílẹ́rìn? Obìnrin kan wà létí òkun yìí, gbogbo bàtà bá wà la máa ń jẹun lọ́dọ̀ ẹ̀. Ìgbà tá a dọ́dọ̀ obìnrin yẹn lénìí ní àjẹun, èmi àtàwọn tá a jọ wá. Wọ́n gbé rẹsì fẹ́nìkan, ẹnìkan jẹ̀bà. Ẹni tó ń jẹ̀rẹsì yẹn sọ pé ká lóun ti mọ̀ ní ẹ̀bà lòun ò bá jẹ́. Ẹni tó ń jẹ̀bà náà ń kọ̀ǹpléènì, ó lọ́bẹ̀ yẹn tutù. Ṣé kán wá jẹ ọbẹ̀ tó tutù bẹ́ẹ̀ ni? Ọlọ́run, èmi àti yín lórí social media mi ní jẹ́ kẹ́ sinmi. Ṣé ẹ mọ Sálímọ́ tó ń tàkàrà?
Bàbá lọ́lá o, ìyèrè o, omi yè ẹ, ìyèrè o, bàbá.
Ọ̀kan lára àwọn màmá tí Ọlọ́run ti jẹ́ kí ètò yìí kó múràn lọ́wọ́ dé bá rí. Ní gbogbo ìgbà ni màmá náà sì máa ń fi àdúrà ran Katsina lọ́wọ́. Màmá náà bá wa lálejò létí òkun lónìí, màmá ẹlẹ́yin Ayọ̀bọ. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọkùnrin kan tí Ọlọ́run mọ̀ tó jẹ́ pé lóṣooṣù ni wọ́n ń fún màmá yìí lówó oṣù. Ó ti lé ní ọdún kan báyìí tí ò dẹ̀ pa sérí. A sì fẹ́ gbé yín lọ bá màmá ìbejì etí òkun o. Ẹ̀yin náà ní nǹkan kan ṣe pẹ̀lú ìbejì.
Bẹ́ẹ̀ni, Ìdòwú lèmi o. Ètò Katsina ó jẹ́ ètò ọ̀kan pàtàkì. Tẹ́ bá ń gbọ́ ọ̀kín, kò sí irú bí ẹyẹ ọ̀kín, kò sí ẹni tó dàbí Katsina lẹ́yìn Ọlọ́run. Olúwa gbé wọn kalẹ̀ fún ìtùnú ọ̀pọ̀lọpọ̀. Olúwa gbé wọn kalẹ̀ láti rẹ ọ̀pọ̀lọpọ̀ lẹ́kún, láti sọ oníròbìnújẹ́ di aláyọ̀, láti sọ olórí burúkú di olórí rere. Pásítọ̀, bẹ́ẹ̀ mi ṣe máa ń pè wọ́n ní ẹ̀ pásítọ̀, prophet, evangelist Kọ́láwọlé Àtàndá Adéjòjò Katsina Sugar. Mo gbàdúrà nítorí pé Olúwa yóò túbọ̀ gbé wọn sókè. Ó ń gbé mi fò, ó ń gbé mi sáré, ọwọ́ Olúwa ń bẹ nínú ayé mi o. Ọwọ́ Olúwa ń bẹ nínú ayé bàbá yìí o, nítorí pé àkàndá èèyàn ni wọ́n. Ẹ̀mí mímọ́ kàn máa ń darí wọn ni. Bẹ́ẹ̀ ẹ̀mí mímọ́ ṣe ń gbèyàn fò, ẹ̀mí mímọ́ tó darí wọn wá sétí òkun.
Ìgbà kẹta rèé tí ètò yìí máa wá sétí òkun nínú oṣù yìí. Mo sì fẹ́ kẹ́ rí màmá àbèjì etí òkun, màmá tá a pàdé létí òkun nígbà tí ètò yìí pé ọdún 4 gẹ́rẹ́gẹ́. Tá a bá màmá náà nínú ilé tí ò bára dé, tí ìjíṣẹ́ kápánu lé wọn lọ. Ṣùgbọ́n Ọlọ́run ọba ti ṣe, wọ́n tún lé náà ṣe, wọ́n tún ti gbalé fún màmá. Ilé tán gbà fún wọn yẹn, iwájú bẹ̀ gangan la ń lọ. Ẹlẹ́ẹ̀kẹta rèé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti dìde káàkiri àgbáyé, gbogbo Celestial Worldwide káàkiri àgbáyé, gbogbo àwọn tó ti múràn lọ́wọ́ dé bá màmá àbèjì etí òkun. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ọlọ́mọ plenty, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín gan. Queen Adasa, ẹ̀yin ẹ ṣé. Kí nìdí tí mo fi pe màmá ẹ̀ wá síbí lónìí? Mo pàdé màmá yìí ní Ayọ̀bọ̀, ẹ̀yìn lọ́ńtà. Wọ́n ní ọkọ wòlíì lọ́kọ wọn. Ọkọ wọn lọ ṣiṣẹ́ ìránṣẹ́ nìbàdàn. Bọ́kọ wọn ṣe ń bọ̀, kí ló ṣẹlẹ̀? Gbọ́rọ̀ yẹn lẹ́nu wọn.
Ọkọ mi ṣiṣẹ́ ìránṣẹ́ náà ni lọ sí Ìbàdàn. Bíbọ̀ tán ń bọ̀ ní mọ́tò wọn bàjẹ́ lọ́nà náà tì sẹ́gbẹ̀ẹ́. Mọ́tò míì tó ń bọ̀ pẹ̀lú eré ńlá, òun ló gbá ọkọ mi. Ọjọ́ 9 oṣù kẹrin yìí ló pé 19 years èyí tó ti kọjá lọ, tó fi ọmọ mẹ́rin sílẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọkọ mi ti ń ṣàdúrà fún mi bí oṣù 3 kó tó kú, láì mọ̀ pé ó ń dágbére fún mi ni. Àwọn ọmọ tólúwa fi fún mi, Olúwa ń tọ́jú wọn. Gẹ́rẹ́ ó tún gbé mi pàdé olóore, èyí tí í ṣe bàbá wa, pásítọ̀, prophet, evangelist Kọ́láwọlé Àtàndá Adéjòjò Katsina Sugar. Ah, ayé wọn máa máa ládùn, ayé wọn máa máa lóyin. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ náà ti gbé dìde. Ọ̀rọ̀ Ọlọ́run ló ṣẹ. Ó ní ó gbé tálákà sókè látòrí àkìtàn wá, ó gbé alágbe sókè láti inú erùpẹ̀ wá láti jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. Èmi náà Ọlọ́run tó gbé sí gbangba, tó gbé èmi náà jáde tògótògó. Bí Ọlọ́run ṣe gbé bàbá yìí jáde tògótògó. Ah, bàbá, mo súre fún yín, bàbá wa pásítọ̀, prophet, evangelist Kọ́láwọlé Àtàndá Adéjòjò, lórúkọ Jésù, kò sẹ́ni tó lè rídìí òkun o, ayé ò ní rídìí yín. Omi òkun ò gbẹ rí o, lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dá sí ètò bàbá wa Katsina Sugar, pastor, prophet, evangelist Kọ́láwọlé Àtàndá Adéjòjò, gbogbo ẹ̀yin tẹ̀ ń dá sí ètò yìí, lórúkọ Jésù, àká yín yóò máa kún fún rere gbogbo ní igun mẹ́rẹ̀ẹ̀rin, gúúsù, àríwá, ìwọ̀ oòrùn, ìlà oòrùn, ní gbogbo àgbáyé. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ètò yìí lọ́wọ́, bí omi òkun ṣe ń ru, bẹ́ẹ̀ láyé yín máa máa fẹ̀ sí, ní ó máa mú ìtura wá, ní ó máa mú ayọ̀ wá, ní ó máa mú ìbùkún wá, ní ó máa mú ìgbéga wá. Bẹ́ẹ̀ ló máa rí fún yín o, lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Tá a bá ní ká bẹ̀rẹ̀ sí kà ní méní méjì, ètò yìí ti ní ipa tó pọ̀ nínú ayé àwọn èèyàn. Màmá yìí náà sì jẹ́ ọ̀kan lára wọn. Ládùúgbò wọn náà ni mo ti pàdé arábìnrin kan, òun àtọkọ ẹ̀ tó ń jẹ́ Juliet. Ládùúgbò wọn kan náà ni màmá wa kan wà tó ń jẹ́ màmá oníyọ̀.
Gbogbo ẹ̀yin aláàánú káàkiri àgbáyé tẹ̀ ń dá sétò yìí, mo mà dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Mo kọ́kọ́ wọṣọ mùsùlùmí, mo tún yí padà sí kejì. Mo ń sọ fún ẹ pé Ọlọ́run kan náà ni gbogbo wa ń pè lórí ètò yìí. Àwọn mùsùlùmí ń dá sí, àwọn onígbàgbọ́ ń dá sí. Pàtàkì ní Alájà Sekinat Lawal wàràfà nọmọ kánú aliyah. Obìnrin kan bíi 100 ènìyàn ní alájà jẹ́. Alájà ẹ̀ ní dẹni àná. Bí a ṣe ń bọ̀ ń bí lónìí, arábìnrin kan jẹ́ Ọmọ́táyọ̀ ìyá àbẹ́ta. Láti bí ọ̀sẹ̀ mélòó kan làánà tí ń dá sétò àti sanwó iléèwé àwọn ọmọ bíi mélòó kan lábẹ́nú. Ṣé ẹ rántí ilé kan nílé agbébejì gorí ẹṣin? Bákan náà, arábìnrin kan tó wà ní Ọ̀tà, àǹtí Mopilẹ̀ Ọlá, Ọmọ́táyọ̀ ìyá àbẹ́ta ti sanwó iléèwé wọn. Bí mo tún ṣe ń bọ̀ ń bí lónìí, wọ́n ní pé màmá tá a pàdé létí òkun yẹn, kí n bá wọn fún wọn ní ₦150,000. Màmá ti kúrò níbi tá a ti rí wọn o. Ọlọ́run ti ṣe, màmá ti gbalé. Wàá lọ wọlé tí màmá gbà, tí àwọn aláàánú káàkiri àgbáyé tí wọ́n gbà fún wọn. Mo wá ń lo ìpè náà láti kọ̀nẹ́ sínú ayé gbogbo ẹ̀yin tẹ̀ ń dá sétò yìí pé gbogbo ohun tẹ̀yin náà ń fẹ́ ní dáadáa, Ọlọ́run á ṣe fún yín. Gbogbo ẹ̀yin aláàánú káàkiri àgbáyé, má gbàgbé pé gbà àkọ́kọ́ tí mo wá, mo ní mo fẹ́ fomi òkun ṣe rẹsì, kò ṣeé jẹ, ó kàn dùn ní. Ìyẹn ni pé kò sí báyé ṣe lè dẹ̀ ẹ́ láàmú tó wọ̀n ní rí ẹ mú. Lẹ́lẹ́ẹ̀kejì, mo wọnú òkun pẹ̀lú oúnjẹ, mo bẹ̀rẹ̀ sí jẹ. Mo ní mo ti bólókun jẹun lónìí. Níwọ̀n ìgbà tó jẹ́ pé o ò lè débí kó o má bá yẹ̀pẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dá sétò yìí pátá, ní gbogbo ọjọ́ ayé yín, owó ò ní hàn yín. Níwọ̀n ìgbà tó jẹ́ pé kò sígbà tó lè dókun tán máa sọ pé òòrùn ti gbẹ omi tó wà ńbẹ̀. Ní gbogbo ọjọ́ ayé tiẹ̀ náà, ọ̀daràn rere ò ní dá ẹ. Ẹlẹ́ẹ̀kẹta rèé. Ẹlẹ́ẹ̀kẹta yẹn, mo ṣe bó ṣe ní kí n ṣe. Mo ti wọṣọ mùsùlùmí, mo tún ti wọ sùtánà. Ẹ jọ̀ọ́, ṣé ẹ gbàgbé ọmọkùnrin kan tí mo tún rí lẹ́gbẹ̀ẹ́ títì ṣá, ọmọ tó nípèníjà ojú tó nu gíláàsì mọ́tò? Ibi tó ti nu gíláàsì mọ́tò lèmi ti rí. Ìgbà tó tó àkókò kan, mo tún rí tó ń ta orógbó àtòbì. Orógbó àtòbì tọmọ yìí ń tà yìí, mo rí pé kò tún tà mọ́. Kí ló dé tọmọkùnrin yìí ò tún torógbó àtòbì mọ́? Ló bá nípa àwọn tó ń gbé fóun ló gbà lọ́wọ́ òun. A ti ṣètò fọmọkùnrin náà. Àwọn ará Baptist Boys High School old students lórí Ọ̀túnba Òkúnáwọ̀, ẹ mà ṣe gan. Mo ń kí gbogbo àwọn ọmọ BBHS, Baptist Boys High School, pé ẹ ṣé. Wọ́n ti dìde sí àbúrò ọmọkùnrin tó wà ní JSS 3, tó jẹ́ pé òun náà nu mọ́tò ni. Ẹ jẹ́ ká máa wo ohun tó máa ṣẹlẹ̀. Ọlọ́run má yọwọ́ lọ́rọ̀ mi o. Ṣé ẹ gbàgbé ìyàwó bàbá wa jíà Amọ̀nà Owú Kingdom, Alhaji Bọ́lá Yusuf, tó bá pé 40 days tí bàbá jáde láyé, ètò ìfẹ́ ṣí ṣọ́ọ̀bù fún ìyàwó bàbá. Bọ́lọ́run bá fi síwọ́ náà lọ́kàn láti máa bá a dá sí i. Ọmọtáyọ̀ ìyá àbẹ́ta, ẹ ṣé. Gbogbo ẹlẹ́yin ijó àánú káàkiri àgbáyé lórí ètò yìí, gbogbo yín ni mo kí. Ọlọ́run ò ní yọwọ́ nú ọ̀rọ̀ tiyín náà. Ẹ̀yin ẹlẹ́yin ijó àánú tọ́lọ́run ọba fi rọ̀gbà yí mi ká, Ọlọ́run ṣe ohun tó pọ̀ fún mi gan. Ọkùnrin kan wà tí Ọlọ́run mọ̀, ìyẹn kì í dárúkọ ara ẹ̀ rárá. Ní gbogbo ìgbà lárákùnrin máa ń dúró tì mí. Ọlọ́run ò ní padà lẹ́yìn ẹ̀yin náà àti gbogbo ẹ̀yin tẹ́ ń dá sétò yìí, lórí Sista Lọlá onífíríjì tó ń tutù, ìyá mi Táíwò Òjìkùtù. Mo tún dúpẹ́ lọ́wọ́ Prophet Jẹ̀lílì Atúmọ̀ Àlá, bàbá Túmọ̀ Àlá tó wà nípàjá Ayọ̀bọ, bàbá tó jẹ́ pé gbogbo ìgbà ló máa ń sọ pé Katsina tí ẹ tún gbà. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Seklat, ẹ ṣé púpọ̀ púpọ̀ gan. Má gbàgbé o, èní lọ́jọ́ bíi wòlíì olókìkí ni Prophet Joseph Ayọ̀délé Babalọ́lá, Babalọ́lá Olómi Ìyè. April 25, 1904 ni wọ́n bí bàbá náà. Ká ní bàbá yẹn wà láyé, èní ni wọn bá pé 120 years.
Ìyèrè o, omi yè. Ẹ ìyèrè o, Babalọ́lá olómi ìyèrè o.
Màmá wa ni mo fẹ́ fún ní ìṣẹ́jú 2 kó tó di pé mo lọ sọ́dọ̀ màmá àbèjì létí òkun láti wo bí nǹkan ṣe rí àti nǹkan tó fẹ́ bá yín sọ. Ó yá màmá now, ṣe wá rí màmá yìí pé wọ́n tiẹ̀ wá láti Ayọ̀bọ̀ yẹn wá síbí? Ẹ̀yin olólùfẹ́ mi káàkiri àgbáyé, ẹ bá mi múnú wọn dùn.
A fi àkókò yìí mo fi gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń dá sí ètò Katsina, Pastor Prophet Evangelist Kọ́láwọlé Àtàndá Jòjò. Bí omi òkun yìí ṣe ń ru wá bá wa ń bí, ire, àánú, ojú rere ó máa máa wọ́tọ̀ yín, àtẹ̀yìn àtìran yín láti ìran kẹrin dé ìran kẹrin. Bí omi òkun yìí ṣe ń wọ́ wá, bẹ́ẹ̀ ni ire máa máa wọlé tọ̀ yín wá, ìbùkún máa máa rúbò yín, àánú máa máa wúrúbò yín, Lórúkọ Jésù, ẹ̀yin bàbá, màmá, ẹ ò ní dopò ọ̀sán gan. Ẹ̀yin bàbá, ẹ ò ní rógun ìkorò. Àwọn ọmọ yín, ayé ò ní fi wọ́n pa yín lẹ́kún, ayé ò ní fi wọ́n dá yín lóró. Àwọn màmá tó múnú yín dùn, mo ò ní gbaṣọ yìí yín o. Bí omi òkun yìí ṣe ń ru wá, ó ń tù wá lára, ara máa tù yín. Ọjọ́ tí mo pé 56 years náà mú mi lọ lọ́sẹ̀tò agbẹ́gbẹ́jìgórí ẹ̀sìn. Ọmọ mi last born, òun náà tó ń ṣe ọjọ́bí rẹ̀ lónìí, bàbá ò mọ̀. Nítorí náà, lórúkọ Jésù, ọwọ́ Olúwa kò ní kápò nínú ayé gbogbo yín o. Thank you very much. Mo fi àkókò ìdúpẹ́, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. God bless you, sir.
Àṣẹ́ni tún ni ọjọ́ ìbí ọmọ wọn tèmi ò dẹ̀ mọ̀, ó tún ti rí i. Gbogbo ìwọ tó ń dáṣẹ́ tó yìí pátá, mo kí ẹ bó ṣe. Ọkùnrin kan tí Ọlọ́run mọ̀, lóṣooṣù ló ń fún wọn lówó lórí ètò yìí.
Bẹ́ẹ̀ni o.
Ó yẹ jẹ́ ká máa lọ sọ́dọ̀ màmá wa, ìyá àbèjì etí òkun. Ọ̀ká tó débẹ̀, màmá ẹlẹ́yin Ayọ̀bọ̀ fẹ́ sọ account number wọn báyìí àti tẹlifóònù nọ́mbà wọn. Wà nínú ẹ̀mí pẹ̀lú mi ní gbogbo ìgbà. Fún àwọn tí Ọlọ́run ọba fún ní òye náà láti yé, ó ò ní fojú sunkún ọmọ láyé ẹ̀, ó ò dẹ̀ ní mọ̀ sàárè ọmọ.
Àmín, àmín.
Ó yẹ p'account number yín, màmá.
Account phone number mi is 08101844145, 08101844145. Account number mi, Zenith Bank, Dorcas Ìdòwú Ajílẹ̀yẹ, 2009048 191, 2009048 191, Zenith Bank, Dorcas Ìdòwú Ajílẹ̀yẹ. God bless you, sir. God bless you, ma.
Síbẹ̀ kò fi yín ṣeré. Ẹ kú àdúró tí o ẹ ṣe, ó dúpẹ́ ṣe, ẹ ò ní ṣàṣetì.
Àmọ́ Ọlọ́run Olódùmarè á túbọ̀ gbé ẹ wọ̀.
Bàbá àgbà. Àmín, Jésù Kristi.
Ó wá fi ẹ́ lọ́kàn balẹ̀.
Àmín, Jésù Kristi.
Á fi ẹ́ lọ́kàn balẹ̀.
Àmín, Jésù Kristi.
Jèhófà á fi ẹ́ lọ́kàn balẹ̀.
Àmín, Jésù Kristi.
Deborah ní ìfọ̀kànbalẹ̀.
Yes o.
Jèhófà.
Ẹ.
Deborah ní ìfọ̀kànbalẹ̀.
Bẹ́ẹ̀ ni, Olúwa.
Ìyẹn ló fi lè ṣẹ́gun.
Yes.
Ìyẹn ni Dáfídì fi lè dúró tì í. Hallelujah.
Hallelujah.
Tí ò bá ní ìfọ̀kànbalẹ̀, kó jẹun, kó mumi, kì í ṣe gbogbo àlàwẹ̀ o.
Olúwa.
Ẹ̀mí Ọlọ́run ò ní fi ẹ́ sílẹ̀ o.
Àmín.
Ògòdè ẹ̀mí pin kò ní jẹ́ tiẹ̀.
Àmín, Jésù Kristi.
Lágbára Ọlọ́run, ìjà yóò ní gbé ẹ lọ.
Àmín, Jésù Kristi.
Ohun tó ń dùn ẹ́ lọ́kàn
Olúwa.
tó wàá lè bá ẹnì kejì sọ, Ọlọ́run sọ pé òun fẹ́ ṣe lọ́dún yìí.
Jésù Kristi. Amen.
Ọdún yìí tó parí, ó lóun á ṣe fún ẹ.
Amen.
Ó lóun á ṣe fún ẹ.
Amen.
Jèhófà lóun á ṣe fún ẹ.
Amen.
Jésù Kristi tó mú pàdé Katsina
Oh, orí ìjọ àpòstélì. Hey, bàbá àgbà, arúgbó ọjọ́.
Ó ní òun á ṣe fún ẹ tí ọkàn ẹ á balẹ̀.
Àmín.
Ní gbá wọn mọ́ lọ.
Bí Olúwa ṣe wà tẹ́mi bẹ́ńbẹ́, aṣọ yìí làwọn ọmọ yín jẹ́ fún yín.
Bẹ́ẹ̀ ni.
Òdòdó ẹ̀yẹ náà jẹ́ fún yín.
Ayé kó má bọ̀ lọ́wọ́.
Lórúkọ Jésù, gbogbo ẹnikẹ́ni tó bá ń sáré nítorí àwọn ọmọ yín, lọ́kùnrin lóbìnrin, ọkọ máa yọ ọmọ ọmọ ọmọ, ẹni tó bá ń sáré nítorí yín yóò forí ara ẹ̀ gbé.
Àmín lórúkọ Jésù.
Agbára back to sender, lórúkọ Jésù, ọ̀run fi ró gbogbo èso yín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ lórí.
Àmín.
Àṣẹ ọ̀run gùn.
Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín, Jésù Kristi.
Ìyèrè o, omi yè ẹ, ìyèrè o, Babalọ́lá olómi yèrè o. Iye.
A dúpẹ́ fún Ọlọ́run ọba. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣe. Inú ilé náà rèé o tí Ọlọ́run ọba ṣe láàrin bí ọjọ́ mélòó kan. A room and parlour self contained, àbí a room self contained. Ẹnìkan ló ṣe, ẹnìkan náà ló dìde mọ́ nítòsí òkun náà ló wà. Inú mi sì dùn. Màmá ti gbàdúrà fún màmá ẹlẹ́yin láyọ̀bọ̀, torí wọn náà la ṣe wà ń bí lónìí. Wọ́n fẹ́ dúpẹ́ púpọ̀ lọ gbogbo ẹ̀yin aláàánú káàkiri àgbáyé àtẹ̀yìn ìlú míì tó ṣì wò. Ṣùgbọ́n ìgbésẹ̀ tá a fẹ́ gbé ń sìn ni pé òun wá kí màmá ní ilé lórí, tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á ṣe, ó tiẹ̀ ti ṣe. Sọ ẹ̀yin lẹ́yìn ìjọ àánú tẹ bá ṣì ń wò, à ní lọ́kàn láti get ibì kan sí Ẹ̀pẹ́, àbí sí Ẹ̀pẹ́, tí ètò dẹ̀ máa bẹ̀rẹ̀ láìpẹ́ lórí ẹ̀. Bí ó bá ṣe ń jẹ́ àjẹkẹ́ máa gbọ́. So màmá fẹ́ kí yín lọ́pọ̀lọpọ̀ bí a tún ṣe ń bọ̀ lónìí. Ọmọ́táyọ̀ ìyá àbẹ́ta.
Arábìnrin yẹn ní kí n fún wọn ní owó kan, 150,000. Àǹtí Táyé, ṣe ti rí? Mo ti ṣe owó náà. Màmá, ẹ fẹ́ kí gbogbo àwọn èèyàn títí dórí Ọlọ́mọ Plenty, Queen Adasa, gbogbo Celestial worldwide káàkiri àgbáyé àtàwọn tí ò ń ṣe Celestial tí wọ́n ti dìde ìrànlọ́wọ́ kan àbí míì. Inú ilé náà rí, ṣẹ́yìn náà rí pé ó yàtọ̀ síbi tá a wà, kán dá wọnú yàrá, jẹun sùn, ṣe agbatẹ́gùn, tún lọ sétí òkun, jẹun sùn, tún gbatẹ́gùn wá sétí òkun. Màmá fẹ́ kí Ọmọ́táyọ̀ yá àbẹ́ta, ẹ ṣe púpọ̀ púpọ̀. Bí wọ́n ṣe ránṣẹ́ sí màmá náà ni wọ́n tún sanwó school fee Lékan ilé agbébejì gorí ẹṣin títí dórí arábìnrin kan tí ọmọ wà lọ́tà, àǹtí Mopele Ọlá. Ẹ ti rí màmá ẹlẹ́yin láyọ̀bọ̀, àdúrà táwọn náà ṣe fún wa létí òkun. Ẹ ṣé gan, Ọlọ́run ò ní dójú àdúrà tì yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ tí ń dìràn ìrànlọ́wọ́ fún ọmọkùnrin kan tó ní ìpèníjà ojú tá a pàdé lẹ́gbẹ̀ẹ́ títì ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn, pé ẹ ṣé, Ọlọ́run ò ní dójú tì yín. Mo tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn old students Baptist Boys High School pé ẹ ṣé gan. Màmá fẹ́ kí yàn, màmá Ọmọ́táyọ̀ Ìyá Àbẹ́ta ló rán mi sí ilé ní ẹ bá ń ṣàdúrà fún Ọmọ́táyọ̀ Ìyá Àbẹ́ta.
Hallelujah o. Ìyá àbẹ́ta.
Ọmọ́táyọ̀ Ìyá Àbẹ́ta.
Ọmọ́táyọ̀, Olúwa gbàdúrà yín o. Ọ̀rọ̀ yín á dayọ̀ o. Ẹ ṣé, mo dúpẹ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Olúwa dá àwọn ọmọ náà sí o. Ẹ ní sunkún ọ̀sán, ẹ ní sunkún òru o. Ẹkún àdásùn kò ní jẹ́ tiyín o. Jehovah tó láyé àti ọ̀run á pèsè fún yín o. Á já láàánú fún yín o. Ògo yín á búyọ lórúkọ Jésù Olúwa wa. Àmín. Gbogbo ẹ̀yin tí ẹ ti dìde ìrànlọ́wọ́ tí ilé yìí tí ó fi bọ́ sí, tí mo fi do ní yàrá, Olúwa ràn yín lọ́wọ́ o. Jehovah tó láyé àti ọ̀run á fi ohun rere san fún yín ní ìlọ́po ìlọ́po ìlọ́po. Ẹ ráàánú gbà o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan-an títí dórí ẹnìkan tó gbalẹ̀ fún wọn. Ẹ ṣé Queen Adasa, ẹ ṣé ọmọ ọlọ́mọ plenty náà bá a ṣètò fún màmá. Ẹ ṣé ẹ̀yin tẹ́ ṣe ń wò náà tẹ́ fẹ́ support màmá lọ́nà kan àbó míì. Ihun tá à ń ní lọ́kàn sí ni pé láìpẹ́ sígbà tá a wà yìí, à á get ilẹ̀ kan lágbára Ọlọ́run, iṣẹ́ dẹ̀ máa bẹ̀rẹ̀ lórí ẹ̀. So ẹ jẹ́ kí àǹtí tún fún alákan nọ́mbà kan fẹnu ara wọn sọ, account number tẹ́ bá fẹ́ ṣèrànlọ́wọ́ sí fún màmá wa tá a rí àti tẹlifóònù nọ́mbà. Gbogbo ìrànlọ́wọ́ tẹ́ bá fẹ́ ṣe pátá, ẹ máa ṣe síbẹ̀. Ojú ò ní tì yín, owó dẹ̀ ní tán lọ́wọ́ yín o. Ẹ ṣé gan fún àtìlẹ́yìn ètò yìí. Èní ló pé ọjọ́ 21 gérégé tí ètò yìí pàdé màmá. Ó pé 21 days lónìí. April 4 lọ́jọ́ àkọ́kọ́ tá a kọ́kọ́ ríra. Èní dẹ̀ ní April 25. Ẹ ṣé gan, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ ní dolówó àná o, owó ò ní tán lọ́wọ́ yín o.
Queen Adasa, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Olúwa dúpẹ́ lọ́wọ́ yín o. Jehovah ràn yín lọ́wọ́ o. Gbogbo effort yín lórí mi, Olúwa san fún yín, Olúwa ràn yín lọ́wọ́ o. Ní gbogbo ọ̀nà, ẹ̀yin náà ká láàánú o. Ọlọ́mọ plenty, ọlọ́mọ púpọ̀, Olúwa Ọlọ́run alààyè á dúró tì ẹ́. Jagunjagun ní Olúwa Ọlọ́run ẹlòmíràn á fún wa lágbára. Holy Michael á máa jagun fún ẹ o.
Ọ̀yá, ẹ fún alákan nọ́mbà.
0717378648, GTB Bank. Account number 0717378648, GTB Bank, Taiwo Deborah Soroyun. Telephone number 09060950906, 09060950906.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.